Ilẹ̀ Yorùbá, pàápàá ìpínlẹ̀ Ọ̀ṣun, tún ti sọ ọ̀kan pàtàkì lára àwọn ọba ńlá wa nù o, ìyún Aláyémọ̀ọ́rẹ́ tìlú Ìdó Ọ̀ṣun tó wà níjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Kábíyèsí Ọba Adérẹ̀mí Adédàpọ̀. Wọ́n ti sọ ọ̀kan lára wọn nù pẹ̀lú kábíyèsí ṣe wàjà lẹ́yìn ọdún 19, 19 years, lórí ìtẹ́ àwọn baba ńlá ẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àìsàn tó ní í ṣe pẹ̀lú àìsàn àgbà ńlókè kábíyèsí Ọba Adérẹ̀mí Adédàpọ̀ Aláyémọ̀ọ́rẹ́ ti ìlú Ìdó Ọ̀ṣun mọ́lẹ̀ o, tí kábíyèsí sì ṣe bẹ́ẹ̀ tó wàjà. Bó tilẹ̀ jẹ́ pé dàsìkò tá à ń ṣàkójọpọ̀ rẹ̀ yìí, ìròyìn náà kò tí ì tàn káàkiri tó bẹ́ẹ̀ ní ìlú Ìdó Ọ̀ṣun, ṣùgbọ́n táwọn àgbà àjòyè tí wọ́n ti mọ̀ sí àṣírí yìí fàṣírí pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ pé ó ṣeé ṣe ká tó ṣàkójọpọ̀ ìròyìn tán kí ìròyìn náà ti gba gbogbo orí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n tó jẹ́ kó di mọ̀ pé kábíyèsí ti wàjà, ó ti darapọ̀ mọ́ àwọn baba ńlá ẹ̀ ní àjùlé ọ̀run. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọdún 19, 19 years sẹ́yìn ní kábíyèsí gorí ìtẹ́ àwọn baba ńlẹ̀, tó sì jẹ́ pé kábíyèsí gbé àṣà àti ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ga gidigidi. Kódà níbi tí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá jẹ́ lógún dé, àgbọ́pọ̀ wà lára àwọn ọba tó ń ṣagbátẹrù àṣà àti ìṣe Yorùbá káàkiri àgbáyé, pàápàá lórílẹ̀‐èdè Brazil àti àwọn orílẹ̀‐èdè míì lókè òkun. Ipa tí kábíyèsí ń kó lórí àṣà àti ìgbélárugẹ ilẹ̀ Yorùbá la gbọ́ pé jẹ́ kán fi jẹ akọ̀wé ẹgbẹ́ àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ìyún South West Council of Obas, tó sì jẹ́ wípé ọ̀pọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá ni wọ́n ná bọ̀ fún bàbá náà. Ọmọ bíbí ojúlówó ọmọ bíbí ọba Lùfà Aláyémọ̀ọ́rẹ́, ìyún ara àwọn ọmọ Odùduwà ní Ilé Ifẹ̀, ìní ìran Ọba Adérẹ̀mí Adédàpọ̀ o, tó sì jẹ́ pé kábíyèsí kìí fi ọ̀rọ̀ ìlú Ilé Ifẹ̀ tó jẹ́ orísun gbogbo ọmọ Yorùbá kìí fi ṣeré. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ròyìn Ọba Adérẹ̀mí Adédàpọ̀ gẹ́gẹ́ bí onínúure ẹ̀dá, tí wọ́n sì sọ pé lásìkò tó jọba ìlú Ìdó Ọ̀ṣun, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtẹ̀síwájú àti nǹkan rere ló mú wọ ìlú náà. Ní báyìí, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́ àti ilẹ̀ Yorùbá tó ti pàdánù ọ̀kan lára àwọn ọba wọn o. Aláyémọ̀ọ́rẹ́ ìlú Ìdó Ọ̀ṣun, Ọba Adérẹ̀mí Adédàpọ̀, ìsìn ọba tó wàjà tó darapọ̀ mọ́ àwọn baba ńlẹ̀ lájùlé ọ̀run báyìí.